A kú dédé àsìkò yìí, ọ̀dẹ̀ dùn bí. Orúkọ mi ni Amòye Guru Ibitayo Joshua. Mo dẹ̀ fi ask pé kí ìránṣẹ́ wa Honorable Lẹ́kùtì pẹ̀lú àwọn tó wà nílé agodo níyìn. Ètò yín, ètò wa, ètò Ìmọ̀lóláyé ìtí máa ń wá ní gbogbo ìgbà náà, mo tún dé gẹ́gẹ́ bí ìṣe mi. Ohun tí fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́jọ́ tòní, ó dá lórí Alhaji Ajíbọ́lá Pasuma gẹ́gẹ́ bí awuyewuye ìtàn rí sí ìránṣẹ́ náà pé ọ̀tá ẹ̀ máa kú, olódì ẹ̀ máa lọ́run. Àbẹ́ ẹ̀ gbọ́, irọ́ funfun báláwo ni ẹ̀ta. Wọ́n ní pé kíni kan, wọ́n ní pé kíni kan kí n pẹ̀ta lójú ràn, ikú kì í pẹ̀ta lójú ràn. Yes, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni Yorùbá ṣe máa ń sọ. Ikú kan lè pa ìránṣẹ́ yìí lẹ́yìn ikú Ọlọ́run. Ikú Ọlọ́run dẹ̀ sì nìyí, kò tí ì yá, àsìkò tí ì tó. Nípa awuyewuye vision tó rí sí ìránṣẹ́ yìí, èmi ò sọ pé ẹni tó rí vision kò rí o, àmọ́ nínú ìmọ̀ nọ́mbà ó fi díẹ̀ múlẹ̀ wípé ẹ̀mí Pasuma, ẹ̀mí ẹ̀ máa gùn, nítorí ó ní bí àwa ṣe máa ń ṣe calculation. A máa ń wo pé a máa ń wo ìràwọ̀ kan, à ń pè ìràwọ̀ yìí ní 7. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìràwọ̀ yìí repeat nínú ayé Pasuma Àlàbí. Nípa ìdí èyí, ó túmọ̀ sí pé ẹni tí ẹ̀mí ẹ̀ máa gùn ni, ó sì máa pẹ́ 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 láyé tọ́ni èsì. Then ìdí tí èmi náà fi sọ̀rọ̀ ọjọ́ tòní, ó dá lórí ìkan nínú àwọn astrologer tó sọ pé lóòótọ́ ni òun náà rí pé ikú wà ní ojú ẹ̀. Ìbámà ti sọ bẹ́ẹ̀, ṣebí wọ́n pé lóòótọ́ a good an astrologer ni, ó yẹ kó rí pé 7 méjì tó repeat nínú ayé ìránṣẹ́ yìí, ó máa ń mú ẹ̀mí gùn ni. Ẹ bá rí ẹni tẹ́ pé ó bá ní 7 méjì nínú ìrìnàjò ìgbésí ayé ẹ̀, yálà ní sáàkù ẹ̀ ni, ẹ̀dá first circle, second circle, third circle, or ní pinnacle ẹ̀ ni, tó ní 7 méjì, tó bá ṣèṣì ikú òjijì, a jẹ́ pé nǹkan méjì lè kàn sí ẹ̀: àfọwọ́fà tàbí àìgbọ́ràn. Bẹ́ẹ̀ ni mo sọ fún wa. Mo fẹ́ kí lè kó lọ yí wa yékéyéké pé àwọn tó bá ní 7 nínú ìrìn àjò wọn bá ti ń tó méjì sí mẹ́ta lọ sókè bẹ́ẹ̀, èmi wọn máa ń gùn bí ọ̀pá àbọ̀nà, èmi wọn máa ń gùn ni. Ilé sáàmù méjì kan fún wa, ẹni tẹ́mi ẹ̀ kúrò àti ẹni tẹ́mi ẹ̀ gùn. Ilé sáàmù méjì kan fún wa. Sáàmù àkọ́kọ́ òun ni ẹ máa mọ àwọn màmá wa HID Awólọ́wọ̀, late HID Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ìyá yìí ní lápàtì ìyá yìí 7 ní bí ti Ajíbọ́lá Pasuma náà tí lápàtì tó náà jẹ́ 7. Nígbà tí ẹnìkan dẹ̀ hàn against ẹ pé bí lápàtì ṣe jẹ́ 7 yẹn, àwọn tó bá ní 7 ẹ̀mí wọn máa ń kúrú, wọ́n máa ń ṣí kan, irọ́ funfun ni. Àwọn tó bá ní 7 ẹ̀mí wọn máa ń gùn bí ìbọn ni, bí ọ̀pá ìbọn ni nínú ìrìnàjò. So àpẹẹrẹ ẹni tó ní 7 tẹ́mi náà tó mú wa náà nìyẹn láti fi compare ti Pasuma Ajíbọ́lá. Tí ẹnì kejì tí mo fẹ́ fi compare òun ni olóògbé MKO Abiola. MKO Abiola la part 7 náà ni ti tòun náà. Kí ló fà á tí ẹ̀mí ránṣẹ́ fi kúrú nínú ìrìnàjò ìgbésí ayé ẹ̀? Nítorí wípé kò gbọ́ràn ni. Kó tó lọ fún election twenty, tó lọ fún election 1993 election, Hope MKO Abiola, kó tó lọ fún ní àwọn èèyàn ẹ̀, especially ìyàwó ẹ̀ àti àwọn jàǹkànjàǹkàn ẹlòmíì tó jẹ́ pé tó ń súnmọ́ náà ti pe bàbá yìí sí àkíyèsí pé kó má lọ fún election, kó má jáde fún ìdìbò, kó má sọ pé òun fẹ́ gbé àpótí ààrẹ rárá. Wọ́n ti kì í ní kìlọ̀, ó ní kí o gbọ́. Nígbà tí wọ́n tún parí election, tí wọ́n nullify election yẹn ní 1993, wọ́n ní pé sákìsì pé kó yẹra, pé ikú ń bọ̀. Kò gbọ́, ó wò pé kò sóhun tí owó lè ṣe tì.
Lórílẹ̀‐èdè yìí, nínú ayé yìí, ohun tó bá ṣe tì, wọ́n ní olówó ṣe gbogbo tán, ìyá ló jẹ mọ́ táníkà, olówó ṣe gbogbo tán. So bàbá yìí ó nígbàgbọ́ nínú owó tó ní, wípé ibi tó ń bá náwó ẹ̀ dé, òun á achieve nǹkan tó ń fẹ́ achieve, láì mọ̀ wípé kádàrá yà láwọ̀ àkọsílẹ̀ ti dúró wípé kó má kọjá ààyè ẹ̀, nítorí pé adániwáyé, ohun tó bá ti program, ó ti program ẹ̀ náà nìyẹn o. Àwa là ń gbìyànjú tá à ń sa ipá wa, bẹ̀tì ohun tó tọ́ alákọ̀ọ́lẹ̀ kò lè yí padà. Ìyẹn mo fẹ́ pè sí àkíyèsí lé lórí. Bàbá yìí kọ̀, kò gbọ́ ẹ pé ó padà fi kú ṣèfàjẹ́ at last ni tuẹ́ ní kú tó padà kú. Èyí jẹ́ ẹ̀kọ́ ńlá fún àwa ẹ̀dá ádámọ̀ nínú ayé yìí. Tó èmi ò bá tìyẹn wálé ni, èmi kò fẹ́ approve nípa ìran tọ́rí sí Ajíbọ́lá Pasuma ni, Àlàbí Pasuma, wípé kò sí ikú lójú ìránṣẹ́ náà, nítorí pé ikú kì í pẹ̀ta lójú ìran. Bẹ́ẹ̀ ni ẹ̀mí máa gùn, ó dẹ̀ máa pẹ́ pẹ́ láyé bí pípẹ́ ti ń pẹ́. Bí ó ṣe jẹ́ nìyẹn. Jẹ́ máa fi àdàgbà ètò ìní tì sí èmi ìtú ju ọjọ́ tó tún bọ̀, àtúntún mú irú ìtàn bẹ́ẹ̀ wá sí etí ìgbọ́ wa. Orúkọ mi kò tí yí padà, èmi náà ni olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Amòye Guru Bítáyọ̀ Joshua. Ó tún dùgbà kan náà, ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.